Tó ní wá tó lè máa gbà wà ní ọ̀kan nínú àwọn àgbà àti ògbóǹtarìgì òṣèré fújì ní ìpínlẹ̀ Èkó àti káráyé. Àwọn náà ni Azeez Tutuye Fuji Ògo Mushin. Ẹ wá mọ̀ pé ẹni tí a máa ti gbé wá, a máa ní kẹ́ forin wọlé náà ni. Ẹ jẹ́ káwọn tí ń mọ̀ pé.
Asalaamualeykum warahmatulahi. Onílé mo sálámọ̀ kí n tó wọlé o. Ewúrẹ́ tó wọlé tí ó kágò ló dẹran àmúsọ. Àgbò tó wọlé tí ó kágò ló dẹran àmúpalẹ́à. Ẹ̀bẹ̀ ni mo bọ́ lọ́hùn lókè ọ̀ máa jẹ́njọ́ àmì lójú. Èmi ti gbóhùn wọ̀. Many people tó ń kọrin, tó ń kọrin. Ìbàtà Àyìndé Síkírù o. Agbájé lọ́lá nílùú Ìbàdàn ọ̀run rẹ̀ o. Ìbàtà Àyìnlá Kọ́líńtì o. Kébékébé nílùú Kwara. Ìbàtà Àyìndé Wàsíù o. Anífowóṣe Ìjẹ̀bú nílùú ẹ̀. Ìbàtà kan ní mi ṣínà. Arówóró yín Fuji Scopido, Scopido, Àkànní wá.
Yá ọ̀nà rẹ̀ tí gbọ́dọ̀ tẹnu Fuji Tutuye, Ògo Mushin, Ògo àgbáyé. Bàbá ní gbogbo àwọn tó bá ń tẹ́ kí wọ́n lo ìkànnì ayélujára, wọ́n á rí pé àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ àwọn àgbà ọ̀jẹ̀ òṣèré fújì, ìyẹn Dr. Sikiru Ayinde Barrister MFR, kọ́lọ́n foríjì wọn, àti General Kollington Ayinla Kébé Kwara, kọ́lọ́n bá lọ́ra ẹ̀mí wọn, kí wọ́n pẹ́ fún dáadáa. Àrí pé wọ́n máa ń tàn síra wọn. Eléyà ní táwọn ti Kollington bá ní Kollington pé òun àti Barrister náà jọ dá fújì lẹ̀, pé ìkejì mi ní wọ́n máa ń pera wọn. Àwọn tí Barrister máa ní kò sí nǹkan tó ń jẹ́ ìkejì mi, pé Barrister ló ní nǹkan, pé Barrister gan ni fújì, pé modernizer, pé pioneer òní, ara àwọn pioneers òní Kollington jẹ́. Wọ́n máa ń búra wọn, wọ́n máa ń sọ̀rọ̀ síra wọn gẹ́gẹ́ bí àgbà onífújì tó náà ti pẹ́ ìdíṣẹ́ dáadáa, tó sì lórúkọ dáadáa lórílẹ̀‐èdè yìí. Ojú ò lẹ́ fi wò ó, ìyàwó ló kọ sẹ́yìn, kí lẹ fẹ́ sọ nípa ẹ̀?
Adúpẹ́ olótù, gbogbo nǹkan wà lọ kádàrà. Èyí tí mo rí bẹ́ẹ̀ ni pé ṣe rí Alhaji Sikiru Ayinde Barrister, kọ́nà bàbá mi bá mi fi orí jì wọ́n, kó bá mi pa àṣìṣe wọn rẹ́. Kò sí nǹkan kan ju pé ìfẹ́ táwọn olólùfẹ́ wa ní sí wa náà fi máa ń sọ bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé èèyàn ò lè like èèyàn méjì papọ̀ bákan náà? Èèyàn kan sọ pé Kollington ni mo like, Barrister ni mo like. Normal normal bí láyé ṣe rí náà nìyẹn. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Barrister lóde Fuji, ọ̀rẹ́ Kollington náà ni Barrister. Kollington náà ọ̀rẹ́ Barrister ni. Nǹkan tí èmi rí bẹ́ẹ̀ nìyẹn. Kò sí nǹkan tó bá di bẹ́ẹ̀. Likeness tó ṣe àwọn èèyàn ni pé, ah, èmi like orin Barrister o, èmi like orin Kollington o. Ibi tó bá ti sí, àríyànjiyàn, nǹkan yẹn ò lè dùn. Nǹkan tó orogún, orogún òwò náà ni pé èmi ni mo tẹ̀lé eléyìí, ìwọ ló tẹ̀lé eléyìí. Ah, ah, ìyẹn ni nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé èèyàn kan bá Barrister jà ni? Kò sẹ́ni tó Kollington bá Barrister jà, Barrister bá Kollington jà, wọ́n jọ wà ọ̀rẹ́ láwọn méjèèjì. Ó ṣe jẹ́ ní ẹ̀sán.
Ìmọ̀ràn ni a fẹ́ gba àwọn olólùfẹ́ méjì tó máa ń kọlù ra wọn ní gbogbo ìgbà.
Ṣé rí ìmọ̀ràn tí wọ́n gba àwọn fans, nǹkan tó ń ṣe nínú ayé wa ló pọ̀ jù ní dáadáa. Wọ́n tó ṣe ìdàkejì náà, àfi kọ́ ló ṣe kíni, kọ́ ló ń kọ́ àmọ́ ṣe. The best thing ni pé kí àwọn fans kọ́ máa rò dáadáa pé ìjẹ́ nǹkan tí mo fẹ́ sọ yìí, báwo ló ṣe fẹ́ rí lára lágbájá, nǹkan tí mo fẹ́ sọ báwo ló ṣe fẹ́ rí lára tàmẹ̀dù. Torí wípé wọ́n ní ọ̀rọ̀ kan ló ń yobì lá, ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ kan ló ń yobì lápò, kì í má pòwe jù. Wọ́n tẹ̀lé tó ń ṣe kíni, àwọn yìí Lọ ẹ̀hẹ́n.
Lápò.
Táwọn ẹyin dẹ̀ lóhùn tó bá ti jábọ́, kò ṣeé kó. Ká má torí pé a like èèyàn kan, ká wá sọ́dọ̀gún. Ká má sọ pé a like èèyàn kan, ká má sọ́dọ̀gún, ká má sọ di wàhálà. Kò sí nǹkan tá a mú wáyé, kò sí nǹkan tá a máa ṣe kíni, kò sí nǹkan tá a máa mú lọ.
Kò sí ní tá a mú wáyé, kò sí ní tá a mú lọ.
Wàláhì.
Ṣùgbọ́n èmi ò mú là wáyé.
Màá mú là lọ. So Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí event oníbejì tẹ́ fẹ́ ṣe, album launch and birthday celebration.
Ọ̀gá mi.
Ẹ jẹ́ àwọn èèyàn wá sí, ẹ jẹ́ àwọn èèyàn lọ.
Album launch mi, Àkọjá Ewé Mi, ó máa jáde ní on the 30 July ní agbára Ọlọ́run, láti ilẹ̀ àná mọ̀mọ́ àtọ́lá Jésù ọlá tó láyé ọlá ń gbà fún wa. Fádà wa, bàbá wa tó bá wa ṣe wá sí ìjọ náà ni Alhaji Sheikh Sakofi Alhaji. Eléré ọjọ́ náà tàpé gangan gangan ni Alhaji wa Shina Akànnì, Alhaja Àríkẹ́ Musili àtọmọ wa bẹ́ẹ̀ níjọ náà, Alhaji Musba Alàgbà wà bẹ́ẹ̀, Askari Ìṣọ̀lá wà bẹ́ẹ̀, àìmọye eléré ló máa wà ní ibẹ̀ níjọ́ náà. Kò wá sí nǹkan kan tàbí ṣe níta torí kò yẹ lómi agbẹ́dẹ́ àwọn yẹ kí tuntun. Mo fi ọ̀nà bàbá tó bí mi nínú àti ìyá tó bí mi nínú. Bàbá mi ń bẹ láyé, ìyá mi ń bẹ láyé. A fẹ́ ṣe fún wọn lójú ẹ̀mí wọn kọ́ wà ń bẹ. Kò sí àtàfẹ́ ṣe. A dẹ̀ tó fẹ́ kí gbogbo èèyàn wá, lọ́kùnrin lóbìnrin, gbà mo ṣe torí mo ṣe náà láti mo ṣe náà bí wá sí, mo ṣe náà láti bẹ̀rẹ̀ ògo mo ṣe náà ní wá, ògo àgbáyé ni wá. A dẹ̀ fẹ́ kọ́ mọ̀ ìyẹn ní Ògúngbáyé ní on the 30 lọ́jọ́ Thursday pátápátá. Bàbá wa Sheikh máa wà níbẹ̀. Àwọn promoter wa ní Èlùbọ́ Film and Records in conjunction with Ojútólé Film and Records tí gbogbo ayé mọ̀ gbé lọ́gbọ́ kan náà náà ni o, tí ó pè méjì, tí ó pè mẹ́ta, tí ẹ pọ́n lé wọn náà ni kọ́bọ́lọ́jẹ́ ní kó bá fà
Kí wàá ní káwọn èèyàn fi àwọn tó fẹ́ ń bọ̀, kí ni?
Àwọn tó ń bọ̀, àǹkàrà yín rèé o. Àǹkàrà ló máa wọ̀, àǹkàrà ni kò wọ̀. Òun láṣọ ẹbí gbogbo wa tí gbogbo wa pè òun ní gbogbo wa, àtọkùnrin o, àtobìnrin o, aṣọ tó fẹ́ fi wọ̀ ká máa fi wọ̀.
Ṣé àwọn èèyàn lè ríra àbí kò sáyè mọ́?
Ah, ó sì wà wìtìwìtì. Ó kàn jẹ́ pé ẹlòmíì má torí pé wọ́n gbé fún ẹ lórí pákéjì, wọ́n gbé fún pákéjì ibi tó bá ti ríra tó ti gbé fún pákéjì, the same náà ni o. Tùsùyẹ náà lọ taṣọ fún o. Ẹ má ní ẹ hàn gbé fún mi. Gbogbo wa náà kọ̀ọ̀kan náà ni wa o. Àtẹ̀tó gbé fẹ́ pákéjì, àtẹ̀tó gbé fẹ́ pákéjì, tùsùyẹ náà lọ ta gbogbo ẹ̀ fún o. Torí ẹlòmíì wọn máa sọ pé à èmi kọ́ ni o. Gbogbo wa, gbogbo wa pátá, ibi tó bá ti dé tó ti taṣọ yìí fún ẹ, tó ti rí ọtọ́ ti rí tùtù yìí náà ni bá a fìfẹ́ rà. Ọlọ́run adẹ́bùn aláṣìírí lágbọ́dọ̀ lọ.
Nọ́mbà náà lè pèsè ẹni tó bá fẹ́ rà á.
Nọ́mbà tó lè Tó bá ti pè tó lè pè sí, tó lè pè mí, bí tó bá ti pè mí sí, bí tó bá ti direct ẹ sí, ṣáà lọ síbẹ̀.
Àti pé nọ́mbà tó yẹ gan fún rẹ̀.
Kò síbi tó máa dé tó ní aṣọ gbà ń bẹ̀. Wọ́n ní 0802380828196.
Ẹ bá pínlẹ̀ kan sí.
0802380828196.
Ẹ jẹ́ àwọn lọ́lé wa, ẹ bá ń kọrin, ẹ bá ń kọrin ká máa lọ́lé wa.
Bàbá ló bá mi ṣe o, bàbá wa bá mi ṣe o, ohun tó ń já mi láyà o, ohun tó ń dùn mí lọ́kàn o, bàbá wa bá mi ṣe, Ọlọ́run ọba.
Bàbá bá mi ṣe tèmi náà, ohun tó ń jẹ́ mi náà láyà tó ń dùn náà kan, Ọlọ́run bá mi ṣe. Yẹ ká pàdé ní July 30 ní Àgbò Tútúyè.
Àti máa
Ojú tó ní náà wà ń bẹ̀, ẹ pàdé wa, ẹ lọ ra àkàrà tí yín o. Ìwọlé nìyẹn, àná lọ́dún padà bọ̀. Ire o.
Máa gbọ́.